Ní Olúgbòdù mi náà. Ìjà ń bọ̀, ìjà ìjẹ́.
Ó wúwo, kò ṣeé gbé, kò ṣeé pa o, àìfẹ́lẹ́ kébò sí o.
Ajá tó rógùn tó dúró ni ó fi rẹ̀ bọ̀gún nù o. Àjànàkú tá a gbọ́fìn lẹ́dẹ̀, erin mọ́jú erin ọ̀bá bẹ̀ lọ o. Àwọn arábì wọ́n rò pa kò sàn lọ. Wọ́n mọ̀ pé tí bá ti ń kọ̀ láyọ̀ ọmọ kọ̀ láyọ̀.
Bẹ́ẹ̀ni, àjẹ́ ń ké okùn òun fọ́hùn ẹ̀ṣọ́ lówó ẹbọn lé ni tólúwọ́dún bá yalù wọ́n, ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ ògúnlùtù tó wọnú omi ni, ara ó rọ̀ wọ́n ni.
Ẹ wà bó o ní.
Ẹ̀gbọ́n yọ̀rọ̀.
Pékélé pékélé.
Olúgbòdù. Ṣé o ní kábíyèsí lórí ìdúró?
Ẹ dákun, tá wọlé, èèyàn kan mo rí. Ẹnìkan ṣo tó wọ aṣọ aró nìkan mo rí.
Ta wọlé ẹjẹ lọ.
Kábíyèsí, Olúgbòdù.
Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ẹ̀gbin ń yọ̀rọ̀.
Ẹ̀gbin ń yọ̀rọ̀ ni ò dọ̀bálẹ̀ kì í.
Olúgbòdù.
Táwa lẹ́ni ẹ̀gbin ń yọ̀rọ̀.
Olúgbòdù ní kábíyèsí.
Olórí burúkú wo ló ń jẹ́ Olúgbòdù? Olúgbòdù, sójú rẹ̀ fọ́ọ̀lì. Bí nǹkan bá tiẹ̀ wá ń lé ọbọ̀ láti ta bó ṣe bọ̀, ààfin mi lóde, níwájú èmi Àjàkáyé. Bó o bá pákó tó di kó o jẹ́ kí àyà rẹ̀ kanlẹ̀, kó o dọ̀bálẹ̀ wájú mi, ó kàn.
Bàbá lákù bàbá rẹ̀ ò tó wù tó wù. Lẹ́nu dọ̀bálẹ̀. Èmi mà ní. Èmi ni ọmọ ọlọ́fà kan ṣoṣo ti ṣọ́. Ọmọ ọlọ́fà kan ṣoṣo ti ṣọ́. Ọmọ ọlọ́fà kan àtakúrọ̀ gbọdọ̀. Ẹ gbọ́ mi dáadáa. Ṣẹ̀kẹ̀rẹ̀ ò ṣeé fọ̀pálù. Jagunjagun ò ṣeé fọba mú o. Kí n dọ̀bálẹ̀ fún wọ. Bí kò bá ṣe wípé mo ro tìkúnlẹ̀ àbíamọ ni, ó yẹ kí n pẹ́ kẹ́nu rẹ̀ ó jáde papọ̀ ni. Èmi ni jagunjagun ni mí. Èmi arúgbógun bí èéfín, apápá láìláì, apá kan èèyàn, apá kan àlùjọ̀nú, gbogbo òkun mi ẹ bọ́ra. Ẹ má dán o, wá gbọ́ o, ọba Àjàkáyé, mo fún ọ lóṣùpá kan láti wá dọ̀bálẹ̀ gẹ́gẹ́ bí ohun tó ọpẹ́ kí n ṣe láàfin rẹ̀ yìí. Bọ́ọ̀bà wá dọ̀bálẹ̀ lágbàlá mi, ọ jẹ wọ̀lọ̀wọ̀lọ̀ lọ́bẹ̀. Ìlú yìí ò ní rójú, kò ní ráàyè.
Kábíyèsí o, kábíyèsí o.
Rájò jẹ.
Ẹ̀gbin lélẹ̀ yóò kábíyèsí. Ẹ ní dọ̀bálẹ̀ kankan dọ̀ o. Níbo ló?
Ó dàbí pé wọn ò rírú ẹ̀ rí. Kí kábíyèsí wá dọ̀bálẹ̀ níwájú òun, àbùkù ni o.
Kábíyèsí, ẹ̀ ti pàṣẹ fún wa kíkí ní burúkú tó lọ ká dá dọ̀bálẹ̀, ká nà lọ́rẹ́ tẹ́rẹ́.
Ká nà nìkan nàbí ká bẹ́rẹ̀ rẹ̀ fún.
Ayé o, ayé, ayé o, ayé.
Ìrèké òní ibùdó, ibi gbogbo nílé alágbára, gbogbo agbára tí ń bẹ nípẹ̀kun ayé, ó di ti ìwọ Olúgbòdú lónìí o. Gbogbo agbára tí ń bẹ ní gbèrè òkun, ó di ti ìwọ Olúgbòdú lónìí o. Gbogbo agbára tí ń bẹ ní gbèrè ọ̀sà, ó di ti ìwọ Olúgbòdú lónìí o. Agbára ayé kan kò tún ká ọ mọ́.
Abẹ́mọ lórí fíw lórúkọ tá a pè fá. Ṣùgùdù méjì ọlọ́ta lórúkọ tá a pèsè ọ̀dàrà. Apanijẹpẹ̀jẹ̀ lẹ́nu yánkanyànkan lórúkọ tá a pa àwọn ìyá mi oṣù. Adíẹ fún Ọ̀rúnmìlà lọ́jọ́ tí wọ́n ní kí bàbá wa kájọ lọ́jọ́ mẹ́jọ. Bàbá nílé òun kún fáfá, òun ò fẹ́ràn. Àná òun dí òun ò lè yẹ. Wọ́n wá níta ní ó bá ṣe. Ọ̀rúnmìlà ní abániṣẹ́ òde ayé ní ó bóun ṣe. Wọ́n níta lábániṣẹ́ òde ayé. Ọ̀rúnmìlà ní ifá lábániṣẹ́ òde ayé. Wọ́n nípa abániṣẹ́ òde ayé òka. Wọ́n tún níta ní ó bá ṣe.
Ọ̀rúnmìlà ní abániṣẹ́ òde ọ̀run ní òbóun ṣe. Wọ́n ní ta labániṣẹ́ òde ọ̀run? Ọ̀rúnmìlà ní èṣù ọ̀dàrà labániṣẹ́ òde ọ̀run. Wọ́n nípa abániṣẹ́ òde ọ̀run òka. Wọ́n tún níta ní ó bá ṣe. Ọ̀rúnmìlà lẹ́yìn òṣòro mọ́ fi àtọkọ bọ̀ lẹ́bọ̀n ṣe. Ó ní ẹ bá ń gbẹ́ kòtò gìrò kẹ́ ẹ bá ń kọ́tọ̀ òun sí. Kòtò gìrìwò, kòtò gìrìwò, kòtò gìrìwò, ẹ bá ń kọ́ta mi sí.
Ayé o, ayé, ayé o, ayé.
Ayé wì, ayé wà, ayé wà ràrà, akọ ajá olókìkí òru, màálù àdìtí bológbò lẹ́rù.
Bẹ́ẹ̀ ni, àwa là ń jẹ́ bẹ́ẹ̀, àwa la kọ ajá aborí gbogbo, èsì abirù gìlọ̀gìlọ̀, adà yíyí yìí wọ̀lú ẹbọra tí ń rànmọ́ lójú kankankan, ó kọ àwa àyánú. Olórí, kí ló dé?
Ó wà ó, ààfin gbóná, ọkàn kábíyèsí ò balẹ̀, bọ́kàn kábíyèsí ò sì balẹ̀ o, kò fẹ́mi fúnra mi náà lọ́kàn balẹ̀.
Kí ló dé?
Ebi àrè lásánlàsàn tó bá àjàkáyé fààyè gbà pé wàá mọ́ gbé pẹ̀lú wa nùlù, òun ló ní kábọ̀ ó fòkó níṣó pọ́kúbi tọ́bọ̀ ó gbé gbà ìgbọ́rí yèyé abẹ́yìn gbọ́rí níbi tí wọ́n ti ní kó rí adé wá mọ́ forí adé dọ̀bálẹ̀ fẹ́ni tí ò já mọ́ nǹkan kan tí ò rí èèyàn bí. Ó mọ̀ ní àfi tí kábíyèsí wá forí adé lulẹ̀ lágbà lóhùn lílù tó lè rójú tó lè ráyè.
Èèwọ̀ àgbẹ̀dọ̀ kámọ́rí ìmí ẹ̀rán ni èèyàn. Èèwọ̀ ni ṣé tí wọ́n ń kọ́ kábíyèsí lọ́kàn òkè nù? Ṣé tí ẹ̀jẹ̀ kí wọn náà fẹ́ lọ lórí òróró nù? Ìtì ọ̀gẹ̀dẹ̀ ní kò tó hàn yàdá sí ààrẹ lásánlàsàn. Àjòjì ebólẹ̀dulẹ̀ yóò rebi tó ti wá ni.
Ẹ̀sìn.
Ibo ní tíbọ̀ tí olókùn lọ́rùn? Irú àrè wo ń tiẹ̀? Kí ló kọ rẹ̀? Èmi ló lóun jẹ́.
Ó pọ̀ orúkọ ẹ̀ bá olóhùn Olúgbòdù.
Olúgbòdù wèrè wo? Nbọ ní tí ń jábọ̀ tí olókùn lọ́rùn. Olúgbòdì ọ̀rọ̀ abẹsẹ̀ mẹ́fà àtàkọ́kọ́ gan. Kò ní kó yàn tàwọn àyàkọ́ mọ́ fẹ́ wébò. À ń bèlè tà sí òun lásán lásán ẹnìkan ọmọ tẹ́nìkan òbí. Wo wí fún kábíyèsí kó fọkàn rẹ̀ balẹ̀. Kò ní í séwu. Ìjà ilé ti dìjà tiwa, àwa làwọn ọjà. Yóò sì kàn nínú iyọ̀ ni àwa la sọ bẹ́ẹ̀ fún.
Mo ti gbọ́, ẹ̀sìn ẹ̀sìn, mo dúpẹ́, ẹ̀sìn.
Ayé o, ayé o, ṣoṣo kiri sórí abẹ́rẹ́. Orí abẹ́rẹ́. Akíkanjú àbíkára lójú ogun. Lójú ogun. Olúgbòdù.
Olúgbòdù o, ó lọ sígbó ẹ̀kan, ó rúgbà ṣẹ̀bọ̀ wálé, kí ni kẹ́ni tó yẹ gbódù ó ṣe?
Ó ní ohun tí àgbà jẹ tẹ́lẹ̀ kù tó fi sọ wípé èyí ń yó òun. Kí gan-an ló jẹ tẹ́lẹ̀ kù? Sọ fún mi, a fẹ́ gbọ́.
Olúgbòdù o, òfèrèfé ò ṣe ń fẹ̀yìntì, ogun àsọtẹ́lẹ̀ kì í parọ́.
Balẹ̀balẹ̀ afọmọ ayòfáyò ni ẹ̀yin lọ́ọ̀dẹ̀ mi, bẹ́sù bá ṣe láàyín wọ́n tẹ̀yìn ká. Èmi ni, èmi Olúgbòdù, iná lójú iná lẹ́nu, ẹbìkára ogun di gọ́ńtógún táwọn lógun, ọmọ ẹ̀ṣọ́ kò yí, ọmọ ajìjàgbẹ̀dú àkàlà lẹ́yìn. Ẹ mà láyà o, ará ò ní sọ́lọ́run kí bàbá aláwo tẹ́wọ́ gbà láyé. Ẹ ti kọ́fẹ́, ẹ ti pọ̀ rẹ́ yìí. Ẹ fẹ́ ṣe èmọ̀, ẹ fẹ́ kí èmọ̀ ṣe yín, ẹ ṣe èmọ̀.
Alágbára. Ayé ò, ẹ rọra ṣe. Olúgbòdù.
Olúgbòdù ọ̀hún tún rèé o, ikọ̀ láàfin Olúmakí. Mo gbóná takuntakun, mo gbóná tọ̀nàtọ̀nà, mo gbóná tọfàtọfà.
Alákatakó mi ètè èsì láíláí. Ọba Àjàkáyé, èéṣe ó tí ìwà dọ̀bálẹ̀ lágbàlá ẹ̀mí Olúgbòdù. Ọmọ àti kogún jọ. Bá ọ bá kọ̀ tó wàá dọ̀bálẹ̀ lágbàlá mi. Wọ̀lọ̀wọ̀lọ̀ tó jẹ lọ́bẹ̀, ó sì ń bẹ lórí iná tí ń gbóná fẹlifẹli. Ìfìnù ọ̀ mo rí ọ̀nà. Kábíyèsí o.
Wá wá, ìwọ́dà, ìwọ́dà.
Ẹ wá wá bí.
Dákun, kí ni ń gbénu ẹ̀ nà? Kí ni ń gbénu rẹ̀?
Wèrè ọ̀gá rẹ̀
ni. Tí ń dún mọ̀wúrú mọ̀wúrú yìí.
Kábíyèsí, ẹgbẹ̀gbọ́n àbùkù tí ń pọ̀ jù o. Olúgbòdù ní ń gun ọba kàkà, ní ló ń gun ọba gàràgàrà báyìí.
Ṣé kí ló mọ́ bàjẹ́, kí ló mọ́ dàrú, kẹ́tẹ́ sì mọ́ gojú mi mọ́lẹ̀? Ṣé ẹ mọ̀ pé bí n bá pariwo, bí n bá bínú, ṣé ẹ mọ̀ pé ló yóò tù?
Nǹkan bàjẹ́ àbí bẹ́ẹ̀ kọ́.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Yóò tabara alé, yóò tabara oko, ó ní wọn ò ṣe sọ̀rọ̀. Yẹ̀yẹ́ pọ̀, yẹ̀yẹ́ pọ̀.
Kábíyèsí, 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 ẹ jèbù rẹ o.
Ayé o, ayé, ayé o, ayé o, ṣóńṣó gìrì sórí abẹ́rẹ́.
Ẹ wọ̀ kí lẹ̀ ń gbé ṣeré bí ọmọ ìjòyè? Ariwo ń lọ jìgbọ́, ariwo ń lọ jìgbọ́, kó lọ́fà má lè fà, kó lóró má lè gbé, kálátẹ ìdí má ṣe ríta. A kì í múdà palágẹmọ, àjàgbé ní tìjí mẹ́rẹ̀ ilẹ̀ pẹ̀pẹ̀. Àná ká sí yín láì, àwọn ẹrú mi tún lé sí. Dì mí lọ́wọ́ fàájì. Bẹ́ẹ̀ bá tún pọ̀ sí, ẹ lè tún yọjú o.
Irú ijó wo la fẹ́ jó sílùú ogun ominú furu ẹ̀dọ̀
Ẹ̀yin ìlú,
ẹ̀rù nílé.
ó yé mi. Kì í ṣe wípé mo fọ̀rọ̀ yín ṣe àgbìnsínú lè gbìngbìn. N ò kọtí ikún sí gbogbo èrò yín àti gbogbo ohun tẹ́ ń sọ jáde. Àmọ́ ẹni tá a bá fẹ́ tà á bọ̀ ọ̀nì, ẹ̀ bọ̀ kó tóbi kẹ́ ẹ lè rí ta lówó tí ó jọjú. Ẹni tá a bá fẹ́ pa, tá a bá fẹ́ pa, á jẹ́ kọ́ra pọ̀ lára rẹ̀. Ó ń lọ̀rọ̀ Olúgbòdù jẹ́. Ṣé wàá rí i, wọn ò fẹ́ kí gbèsè òun débi tó dé yìí. Ọmọ kékeré tíntìní tó bá wà tí ò kọjá ìrà lẹ́sẹ̀ erin sí èèyàn, tó bá wá dún wájú èèyàn tó nàka sí èèyàn bí epo fẹ́ fi gún èèyàn mú, bí èèyàn ò bá farabalẹ̀, irú ọmọ bẹ́ẹ̀ ó gbé èèyàn ṣubú. Nítorí pé bí nǹkan ò bá gbénú ajá, kí ló mú tó ń wawọ́ sí kìnìún pé kó wá? Àmọ́ bí tọ́rọ̀ wá dé dúró yìí, abẹ́gbọ́, mo fẹ́ sọ òkò kékeré, mo fẹ́ wo ibi tí ó balẹ̀ sí.
Awótẹ̀dí ó wà nílùú kan, ọ̀tún mọ̀lú tó wà, wọ́n sì mẹ́ tó ń jáwó tẹ̀dí yìí. Ó fara mọ́ mi púpọ̀ kó tó di pé mo dórí ìtẹ́. Olóyè ọ̀tún àtolóyè òsì, ẹ lọ sílùú tí Awótẹ̀dí wà, ẹ jẹ́ kó mọ tí ń ṣẹlẹ̀. Bó bá lóun fẹ́ fojú kàn mí, ẹ gbé dáàfin ọ̀tún.
Ẹ kábíyèsí olúwa mi o, bí iṣẹ́ ò bá pẹ́ ni ẹnì kì í pẹ́ṣẹ̀, àṣẹ ti gùn. Kábíyèsí o.
Ẹ káre, ẹ farabalẹ̀, ẹ káre, ẹ ṣeun, ẹ ṣeun.
Àrègbá ni o. Ojú ọ̀run rò lọ́wọ́ alágbára tí halẹ̀.
Awótẹ̀dí, kábíyèsí ọba Àjàkáyé tìlú Ayétẹ̀ ló rán wá sí ọ. Ẹ wọ́n ní bọ́mọdé bá mayò kò lè mẹ́yọ̀, bọ́rọ̀ bá pẹ́ ńlẹ̀ gbígbọ́n ní gbọ̀n, ìdí rẹ̀ tá a fi ní ká yọjú sí ọ.
Ọba Àjàkáyé sọ pé èpè la fi ń wo èpè.
Bẹ́ẹ̀ni.
Epo la fi ń jẹṣu, àkàsọ̀ la fi ń gun àká, ká mú yangan sún yangan ní dá yangan lára.
Wọ́n ní àkàrà wòǹpà ló kápá ẹ̀kọ́ gidi. Kábíyèsí ní kó wá gbà wálé lọ́wọ́ Olúgbòdù o, torí ẹni bá tó nígbà là ń ké pé o.
Bẹ́ẹ̀ kódà Olúgbòdù fẹ́ tẹ ojú àṣà mọ́lẹ̀, ó ní kí ọba aládé ó wá dọ̀bálẹ̀ níta gbangba.
Ní gbàgede.
Kódà ó tún fi gbèǹdéke sí.
Ọ̀dà ẹ̀yin olóyè òkè, ẹ kú iṣẹ́ ìlú, ẹ kú iṣẹ́ takuntakun. Olúgbòdù, Olúgbòdù rúbọ òòṣà ni kò rúbọ èèyàn. Bẹ́ẹ̀ ni, èmi sì mọ̀ pé ẹbọ rẹ̀ ò ní fín, ẹbọ rẹ̀ ò ní dà débi tẹ́ ẹbọ rẹ̀ kọjá lọ sájúlé ọ̀run. Olúgbòdù gbàgbé wípé ẹni tá a fọ́ àgbọn lórí rẹ̀, olúwa rẹ̀ ò ní dúró jẹ́ èèwọ̀ ni. Ẹni tí ó bá sì ṣòwò ògùn rẹ̀, olúwa rẹ̀ ọ̀rà já. Ẹ wá wò mí, bẹ́ẹ̀ bá dáàfin, ẹni mo ní ẹ bá ń kí kábíyèsí, ẹni kí kábíyèsí ó fọkàn wọn balẹ̀. Ẹ wá ní mo ní kí wọ́n ra obì, kí wọ́n pa obì, kí wọ́n wá yọ òfú àánú rẹ̀, kí wọ́n yọ dànù. Sìnkún ọwọ́ ni wọ́n fi mú gbìn. Ni wọ́n lọ rè bá Olúgbòdù, wọ́n jẹ́ kó mọ̀ pé ẹran tá a fà tọkọ̀ tí ọ̀já ni wọ́n ń pè ní námọ̀. Èmi ni agbélédafá agbẹ́yìnkùlé mọ yòtù tó wù. Ẹ bọ́ra tí gbóná lẹ́sìn, irúnmọlẹ̀ tí kò wọ̀yọ̀wọ̀yọ̀wọ̀yọ̀, akọlọ́ngìnì tí dẹ́rùbọ̀ dẹ́nu jù. Ẹ wò mí, ọ̀rọ̀ yìí sọ̀rọ̀ kan tó le. Mélòó lára rẹ̀?
Ojú ti kojú, ètè ti rí dẹ̀rẹ̀dẹ̀rẹ̀. Olúgbòdù rẹ o, ọmọ ẹdẹ pọ̀ fún ọ̀rọ̀gùn, ọmọ ají ṣọ̀ṣọ́, ọmọ ají fọjọ́ gbogbo dára bí egbin. Èmi lọ́mọ kò yí ogún dùn ogun apèjẹ ìlàlá, ogún dùn ogun apẹ̀fà, ogún dùn ogun òdùbá bá mi ó máa pẹ̀lú ogun. Yọbí ńlọ́lú ọmọ olórí ogun yáyọ. Apá kan ènìyàn, apá kan àlìjọ̀nú, gbogbo inú mi ẹ fọ́nrán ló kúnú ẹ. Awótẹ̀dí, dáná ogun fún mi yá. Mo fẹ́ mọ ohun tó tó. Òǹtẹ̀pọ̀ mẹ́fà ti pàdé òǹrẹ̀pọ̀ mẹ́fà lẹ́sẹ̀ ògbèjì ojú ìrìnà mẹ́fà. Mo fẹ́ mọ ohun tó wọ̀n.
Orí ẹ̀ burú. Kò ní yí ọ, kò ní yí àwọn tó ní ọ. Ta ni ọ? Olórí ibú ni ọ ní àbó lórí rẹ? Olùsìn ni ọ ní àbẹ́ àná.
Èmi lọ dájú ènìyàn tí ń fi wèrè pé dálásà.
Wọ́n mi wò, ìràwọ̀ ẹ̀ dájọ́ ọ̀lẹ̀ kó sókè. Ọjọ́ tí ìràwọ̀ bá ṣubú lómi, ọjọ́ náà ló ṣègbè, ó ṣègbè lónìí. Ọmọ ní wọ́n ti gbẹ́sẹ̀ rẹ fún mi, wọ́n ní kí n pọ́n pátápátá kọ́ ọmọ sẹ̀mí mọ́ àti gbogbo òwò àtọ̀ àwọn ọmọ ogun rẹ̀ kí n pa yín lápapẹ́. Òní ni kò ní dọ̀la o. Ọmọ ẹni tí mọ́ fà ni. Èmi ni ìgbé ní mẹ́wọ̀n lọ́rùn okùn, ṣẹ́kẹ́ṣẹkẹ̀ òye ṣe sísìn mi. Ìgúnwọ̀n mi ti kékeré yọké, èmi agbólẹ́nu bí agogo, òjò mi palábàáwó tó ń tẹ̀wú lọ́rùn. Àró palẹ̀ ní mi bí ọ̀sán yaba. Èmi ọmọ oníyà mẹ́ta, méjì àtọ̀kànlélógún. Bájá mi bá ń gbó, eyín ajá mi ò gbọdọ̀ yọ. Gbágbó mi bá ń kàn, ọ̀rọ̀ rẹ̀ ò gbọdọ̀ tú dànù. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, òní ni kò ní dọ̀la, òní ló jẹlẹ̀.
Ọkà tí ò lọ́bẹ̀.
Ẹ kí n tẹ̀mí pẹ̀lú ọkà tí ò lọ́bẹ̀, ọ̀ ń sínwín ni.
Má gbèdé wájú mi ni.
Wọ́n mi wò, mo sọ fún ọ lẹ́ẹ̀kan, mo lónìí ni kò ní dọ̀la. Ilẹ̀ ilẹ̀ ni mo tẹ̀, ikú ò gbọdọ̀ palẹ̀, ògbólógbò àti ọ̀gbọ́dọ̀ mú mi arọ́. Bíjì bá ń jà, níṣẹ́ ni wọ́n dọ́ ya lọ. Atọ́lẹ̀ dọ́lẹ̀ tàbí àrígiṣẹ́gi kan kó sí ara rẹ̀ lẹ̀. Ewé fojú di ní ewé dẹ́rú, ọ̀gbẹ̀rì fojú da yóò báyé lọ. Ó fojú di mí lónìí, òní ló báyé lọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, epo ẹ̀rọ gẹ̀lẹ̀ ẹ̀rọ, omi ẹ̀rọ gẹ̀lẹ̀ ẹ̀rọ. Ayé tí mo wá wọn ò tí ì jẹ́ tán. Bẹ́ẹ̀ yẹn bá lè mọ̀jẹ̀ wo ọmọ olúwa rẹ̀, bìbí a máa bì lólúwa ẹ̀ lọ́rùn. Àjáforíkútú, ọ̀dẹ̀dẹ̀ àfàyàfà, ìpẹ́pẹ́ ìrúmọ̀fẹ́nu sọ́gi, ló kọ́tà pa àwọn ayé. Ọ̀yá omi ẹ̀rọ rẹ̀, ẹ̀já rẹ̀, kó gbà á.
Tó mú mi wá.
Ìwọ tatu, ọ̀dà ikú ti rẹ́ mi kété, mo ti dán máa jẹ́ pé mo ti dán mọ́ òye kú, èmi ò ní bá wọn kú bọ̀rọ̀bọ̀rọ̀.
Ọ̀yẹ̀kú múni mì, ọ̀yẹ̀kú múni jẹ. Ọ̀sọ́rin pẹ̀kẹ̀pẹ̀kẹ̀ adíẹ fún Ajíbówú tí sọmọ alágbẹ̀dẹ ọ̀run. Bẹ́ẹ̀ bá ń gbọ́ gbinigbini lápá mi ọ̀tún, Ajíbówú ọmọ alágbẹ̀dẹ ọ̀run ní ń darí. Bẹ́ẹ̀ bá ń gbọ́ gbinigbini lápá mi òsì, Ajíbówú ọmọ alágbẹ̀dẹ ọ̀run ní ń darí. Bẹ́ẹ̀ bá gbọ́ gbinigbini níwájú mi, Ajíbówú ọmọ alágbẹ̀dẹ ọ̀run ní ń darí.
Ilẹ̀ mọ́ dà mí, ilẹ̀ mọ́ dà mí. Ilẹ̀ ni mo pè, ikú ò gbọ́dọ̀ pa.
Bẹ́ẹ̀ bá gbọ́ gbini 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 lẹ́yìn mi, Ajíbówú ọmọ alágbẹ̀dẹ ọ̀run ní darí. Mo gbẹ̀yìn ọ̀tá mi lẹ́nu. Ọmọ ogun dùn gbìnrín gbìnrín gbìnrín, ìjàrá dọ̀là nígbẹ̀yìn.
Rárá o, ẹ rọra ṣe. Ẹni lò ní ẹgbẹ́ o. Àwọn tó lànà wọn ò sí mọ́. Ìgbà ló nígbà. Ìgbà ló nígbà ń lò ó. Báwo ló sì rè? Dájúdájú adẹ́ẹ̀dá ò sùn o. Ẹ jogun omi o. Ẹ yé máa pètè ogun mọ́. Ẹ má má rọ́bà fín torí tọ́ba láṣẹ o. Ẹni rọ́bà fín lọ́ba.
Ẹ gbà mí. Olúgbòdù.
Ó yà ọ́ lẹ́nu. Èmi mọ̀húrú tí ń dún mọ̀húrú mọ̀húrú mọ́ni ni o. Ṣé kinní kan bí ẹ̀gbọ́n òwú tọ́ ọ̀rọ̀ sí mi rè? Mo mú síkún bí adìẹ. Bí sèrí àbá dá àjànàkú fọ́nrán òwú kan lásán gbèdé. Bó o bá ṣọ́ra rẹ, fọ́nrán òwú kan ó gbé ọdẹ, sèrí ò dá àjànàkú rẹ. Ẹ̀mí èṣù láàlú tó ń wíre o. Ògiri òkò ẹbọra tí ń jẹ́ látọ̀ pa láàróyè àròbó. Mò ń lọ láàlà àtàrí mi rí fẹ́úfẹ́ú. Bàbá ń gbé èṣù, èṣù kò síbi kan o. Èmi gángan lè ṣù. Lọ ṣọ́ra rẹ. Ṣèrántí wípé wọ̀lọ̀wọ̀lọ̀ rẹ sì ń bẹ lábàá mi. Ó ti kù ọjọ́ 15 kọ́ ọ wá dọ̀bálẹ̀ lágbàlá mi. Bó bá wù ọ́ kọ́ ọ sún jẹ. Mo rí ọ náà.
Kò lẹ́bi, kò sẹ́bi lọ́wọ́ rẹ̀. Kòtò ẹ̀sìn mi àti kòtò yẹ̀yẹ́ mi ni ò tí ì kún wájú rẹ̀. Kò lẹ́bi. Ẹ̀bi olórí burúkú akídanidani ni. Ṣé bó ń lérí wájú mi? Ṣé bí kò sóhun tó ò sọ pé ò lè sọ dilẹ̀? Kò sókè tó ga wájú rẹ̀. Ó gapá wájú mi, ó ń lé ẹnu, ó ń lé gbogbo ara, gbogbo tó o ní tí ò sí ń bẹ̀, ó lò ń sọ bí ẹni pé ìwọ gangan ni igi tí ń bẹ inú igbó. Báwo ló ti ṣẹlẹ̀?
Ìgbà ló nígbà. Ìgbà ló nígbà ń lò ó. Báwo ló sì rè? Dájúdájú.
Lẹ́nu yín, kékeré ẹgbẹ̀fà, ńlá ẹgbẹ̀fà, ẹ ṣe kúkú jẹ́ ń lu Òṣùgbó ńlá pa kó kú yányán. Ẹ jẹ́ wí fún yín o, ẹni bá ní ẹsẹ̀ eégún hàn, òun ni yóò wà bẹ̀rẹ̀ lọ tí yóò tún ṣe. Ẹ lọ ṣọ́ra yín gidi, kí ni wọ́n máa là lára yín. Ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín o.
Olúgbòdù, ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀. Ẹni dùbúlẹ̀ ó ti ṣoògùn jàkadì tán. Èèyàn tí ó sì tẹ́ òkú ọ̀pọ̀lọ́ lẹ̀ yóò ní lédi tiẹ̀ lọ́tọ̀ o. Àhà, èèwọ̀ nílẹ̀ Yorùbá kọba aládé ó tún dọ̀bálẹ̀ fẹ́nikẹ́ni, ká má ṣe wàá sọ páàrẹ̀ kò lè ṣẹlẹ̀.
Lẹ́nu yín sí mi ọ̀tún, èmi làrẹ̀ ń o. Ẹnu eworo yín ò gbàjánu, ẹnu eworo yín ò gbàjánu. Ẹ ti gbàgbé wípé ẹni mi kùkùté, ara rẹ̀ ló mì. Àìfètèmétè Àìfẹnumẹ́nu ní mọ̀ràn bẹ̀rẹ̀kẹ́. Ẹ jẹ́ lọ ṣọ́ra yín.
Olúgbòdù, a lè torí òtù ká fọmọrí odó yáná. Ìbéèrè kì í jẹ́ kẹ́ni ó ṣìnà. Ẹni tí ò lè béèrè ló pọ́n rẹ̀ lójú. Kí lọ́ọ́ bá àjàkáyé ṣe gangan fún.
Ẹ wí fọba yín, apó ti ránṣẹ́ sọ̀rọ̀, ó ti bẹ̀wẹ̀ fáìsùn. Èmi ni, èmi ọmọ ọlọ́fà kan ṣọ́ṣọ́ ti ṣọ́.
Ọmọ yóò fà kan ọ̀ṣọ̀ṣọ̀ ti ṣọ̀, ọmọ yóò fà kan àtakúrọ̀ gbọdọ̀, Ìkòyí ẹ̀ṣọ́ arógun yọ̀ ṣẹ̀ṣẹ̀.
Ẹ̀ṣọ́ ọ̀làlá ni mí o, ọmọ ẹrù fìsànfìsàn. Ẹ ti kúrò ń bí ẹbí dà ẹ kọfẹ́.
Wọ́n ní agbéra, wọ́n ní agbéra.
Rororo. Ojú ọ̀run rorò. Elédùmarè gbà ní o.
Ó mà ṣe o, ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́, ẹni a sọ̀rọ̀ fún ọba jẹ́ ó gbà, àwí ìgbọ́ àfọ̀ ìgbà a máa kó bá ní o.
Àtẹ̀yìnrọ́gbọ́n agé tí ajá agé létí tán ó fọ̀bẹ pamọ́.
Mà ṣe o.
Ẹ̀yin ẹ̀ mọ̀ wọ́n ti yín.
Ṣé wọ́n wí fún ọ? Ṣé wọ́n wí fún ọ? Ìdínú tí mo ṣe ní dandan dandan n ò lè má dìgún lọ sọ́dọ̀ àwọn àna mi. Torí yóò mọ̀ ṣe yọ̀bọ̀yọ̀bọ̀ ni.
Mo wí fún ọ.
Èmi ò sì lè wá
Ọ̀rọ̀ tí mo sọ fún ọ Àdìgún ò ní làákàyè.
Àwa lòṣòro mọ̀fíà eléyìí ha ha, abẹ̀yìn kẹlú, abapá kẹlú, abẹsẹ̀ kẹlú, òfìrí gbì, òfìrí gbà, òfìrí gbalẹ̀, ọgọgọ rúmọrúmọ aláwọ̀ ẹ̀tù, akọ ẹyẹ tí ń jẹjú ẹni. Kẹsẹkẹsẹ rèé o, kàtàkàtà ń bọ̀, bàbá késekése.
Ogun omi inú furu ẹ̀dọ̀ furu.
Ìgbà tá a fohun tó yẹ ká ṣe sílẹ̀ tá ò ṣe é, òun ló fà á tí wọ́n mọ fi ń nà ká àbùkù sí yàn pé èèyàn ò kojú òṣùwọ̀n. Ó lò ó gbọ́n tí akídanidání ara tibí tó ṣe náà lù ó lò ó gbọ́.
Ẹ̀yin kábíyèsí, tí n bá sọ fún yín pé wọn ò gbọ́, irọ́ ni mo pa.
Kí ló wá ṣe sí ńgbà tó gbọ́?
Àmọ́ kábíyèsí, à ń dúró dàṣẹ yín ni.
Àṣẹ látẹnu ta ni?
Àṣẹ kábíyèsí là ń dúró.
Nítorí pé kí ni?
Ẹ̀yin ló lórí.
Torí pé kí nǹkan lè bàjẹ́ tán kó tó di pé gbégbèsè. Ó ti tẹ ojú mi mọ́lẹ̀, ó sì ti di nǹkan míì lára mi àti lára ìlú. Ẹ bá mi fi orò lé kúrò ní ìlú yìí, n ò fẹ́ fojú kàn mọ́. Àṣẹ mi nù.
Wo arínájà, ta mọ́ra kó o ti kankan kó o lọ fòrò léwèrè kó o kí màwúrú màwúrú tí ń dún mọ́ ayé tiẹ̀ yóò wáwọ́ rẹ̀ bọ̀lẹ̀. Dákun.
Ṣé o mọ̀ pé ìwọ náà ló láṣẹ kábíyèsí ló ń dúró de? Kábíyèsí sì ti pàṣẹ, ó mọ̀ pọ́ bá kẹ́ ẹ dábàá, àṣẹ lọ́ba ń pa, ọba ti pàṣẹ gbéra.
Ẹ torí tá a bá kìlọ̀ fóníkọ́ pé kó má rẹ̀ kú, tó bá kọtí ikún sẹ́bọ, tó ṣàyà gìnìpọ̀n séṣù tó lọ rè rẹ̀ kú, àwọn àgbààgbà àmùlẹ̀ wọn á bá wí ní kọ̀rọ̀. Tí ò bá ti fàkàrà bẹ gúngún, dandan ni kónítọ̀ òun ó filẹ̀ ṣaṣọbora. Kábíyèsí o, ipa abẹ́rẹ́ tiyín ń lokun tìwọ́ tọ̀, àáfòrò lè kú òun ni.
Gbogbo eléyìí tó ń sọ, ẹnu ò ṣe é, ẹnu ò mọ̀ ṣe é.
Kábíyèsí, mo mọ̀ pẹ́nu ò ṣe é, ariwo kọ́ ni kábíyèsí á ṣe é.
Ẹ dákun, kí ló tún dúró ṣe báyìí? Kábíyèsí bínú.
Ta mọ́ra ti kankan kọ́ yanjú kíní tí ń bẹ́ ńlẹ̀ kí n tí ń tẹ̀ ẹ̀rún ọ̀tán lẹ̀.
Tẹ́lẹ̀ ní àwo orí ẹni kàṣọ̀rọ̀ àwo lẹ̀lẹ̀ lápáǹdẹ̀dẹ̀ ló kọ́lé tiẹ̀ tán, èyí tí ò kanlẹ̀ tí ò kodò nífàfọ́ Òyegolú ọmọ ìwẹ̀rẹ̀fà nífẹ̀ẹ́, èyí táwọn òbí ẹ̀ fi sílẹ̀ sáyé lọ ní rèwerèwe. Ohun òròdé wọn ní kò Yégolú ó wá sí Òyegolú kò pẹ̀rẹ̀ sẹ́kún, ó ní ní pínísí ní kékeré ní màjèsí iná ti fòun sílẹ̀ sáyé lọ. Ó lépo lọ́ fi ń ṣẹ̀rọ̀ ńlẹ̀ yóò wó mọ̀kán. Ẹ̀yin òṣòro, ẹ wá bá wa túlẹ̀ yìí ṣe. Ẹ̀yin òṣòro, ẹja ni wọ́n fi ń ṣẹ̀rọ̀ ńlẹ̀ yìí, àwo mọ̀kán. Ẹ̀yin òṣòro, ẹ wá bá wa túlẹ̀ yìí Ṣe ẹ̀yin òṣòro, ẹ wá bá wa túlẹ̀ yìí ṣe. Àìwò ọmọdé ló wò ó, àìwò àgbà ló wò ó, àìwò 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 àìwò.
Kí láì wò? Ṣé kábàkàbà kàtàkàtà tẹ̀ ń bá kara láti bí ọjọ́ 7 yìí náà láì ní wò? Ojoojúmọ́ lèmi ń wò yìí. Ẹ àìwò ó wò ó pì ó kú pì wọn ò mọ̀ kú. Ẹ dákun, kí ni gbogbo kàtàkàtà tẹ̀ ń bá ka yìí? Ṣé lórí mi náà?
Gbé gbogbo ẹnu rẹ sọ̀hún. Ṣé àwa awo ló wà ń bá wí báwọn? Àwo àwòrò ṣàṣàlù.
Ẹ mọ̀ mọ̀, ẹ jìbù rẹ, ẹ̀yin aláwòrò ṣọ̀pẹ́ mà ń lẹ̀.
Ó à ń jẹ́ o.
Kí ló dé? Àwa ń ṣètò kí ìlú lè dáa, ìwọ wà nídìí kí ìlú bàjẹ́.
Ọmọ kékeré ni ẹ ọ̀ tí ìmọ̀dẹ, àgbò ìṣí ni ẹ ọ̀ nírọ̀rọ̀ pẹ̀lú. Bájá arúwọ̀ yìí bá fẹ́ gbó wa, ọ̀ yàdìgbòlugi ni. Ìpọ̀nrí ajá kò gbọ́dọ̀ jẹ̀ fún òkété. Ajákájá tó bá jẹ̀ fún.
Orí tí ó jàṣà bí wọ́n fún lẹ́dìyẹ kò ní gbà. Àìṣebàgbà ní jámù ni mo yóò má máa wo. Bí a bá tọ̀pá bọ̀ lù, ẹ̀rùn ewúrẹ́ á sì pọ̀ bí èèyàn. Ẹ bára yín wí.
Ẹ̀yin ẹ dúró ná. Ó ní tá a bá tọ̀pá bọ́ọ̀lù, ọmọ ewúrẹ́ ó fọhùn. Sárákùnrin yìí ṣeré ni àbò ń ṣí èrè? Ẹ̀yin ṣé mi ló fi ń wẹ́ranko ni àbẹ́yìn ló fi ń wọ̀pá? Ọbẹ̀ bí mi. Ó tún wá sọ kíní kan kẹ́yìn. Ó ní ká bára wa wí. Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ wá ń dúró. Kí ló dé tá ẹ̀ lè bára yín wí?
Kí n bá wí.
Bá wí. Ẹ ọ̀tọ̀ ṣé bá ti ń bá yàn wí nù? Ọ ní làákàyè. Ó kọ. Yé! Irú orí wo leléyìí? Sórí àwo rèé. Bọ́ ti ń bá yàn wí rè. Máa lè. Ẹ bára yín wí. Ẹ bára.
Omi inú furu ẹ̀dọ̀ fúrúrú.
Iná tó yẹ rí omi á kú sọnù, àákẹ́rù àákẹ́rù là ń bá yọ sójú ogun, ọ̀nà ní kẹta ń kó ni.
Nítorí adití nítorí afọ́jú
lọ́jọ́ fi ń ṣú, lọ́jọ́ fi ń kùn.
Nítorí ọjọ́ ọ̀dágìrì la fi ń níwọ̀ lápò. Àwọn awo òpònú ayírádà tẹ́ ránṣẹ́, wọn ò bẹ̀ṣù bẹ̀gbà, wọ́n kọlu inú ẹ̀gún láì wọ bàtà. Ẹ dákun, ṣé wọ́n lágbára tó màálù ni? Àbọ̀ máa gbọ́. Wọ́n wá pé mo fi wọ́n dára, n ò tí ì fi wọ́n dára kankan. Nígbà tí mo bá ṣe tán pẹ̀lú wọn, ògbó adìyẹ wọn ó rí àwòdì mi sá.
Olúgbòdù, ẹ dákun, ẹ jèbúrẹ́ àwọn olùgbẹ́bẹ́, ẹ foríjì wá. Àbámọ̀ àbáṣe ni o, àti wá ṣe tó dápọ̀ mọ́ wa lọ́wọ́. Ẹ wo ti gbogbo ìlú o, kẹ́ ẹ foríjì wá, ẹ dákun, ẹ̀bẹ̀ lábẹ́ o. Gbogbo ẹlẹ́dàá àbúlà fi bẹ̀ yín, kẹ́ ẹ foríjì wá. Irú ẹ̀ ò tún ní ṣẹlẹ̀ sí wa mọ́.
Àní sọ́sọ́rù rẹ̀ sọ̀rọ̀ mọ́ o, foríjì wá o. Táwọn kéékèèké lu ìní kò wo Olúgbòdù, ṣàánú wa.
Ẹ tiẹ̀ lè gbìyànjú ẹ̀ wò. Tí kì í bá ṣe wípé mo ro tìkúnlẹ̀ àbíamọ ni, ó yẹ kí n jẹ́ kán lura wọn pa ni. Àmọ́ olóore ìlú òun nìkàlù.
Foríjì wá, foríjì wá o.
Tẹ̀rí ọ̀pẹ, ifá mi dàṣẹ, káró tù yìí.
Ọ̀gbọ̀n mi wá sáà ọba Àjàkáyé. Kò sí bọ́mọdé ṣe lè mọ̀kìtì ọ̀gbọ́n ta tó, iwájú iwájú ni ó máa bẹ́lẹ́dùmarè. Kò sí bọ́mọdé ṣe lè tètè jí dóko tó, ọkọ ni ó máa bá kùkùté. Iwájú iwájú ló máa bá mi. Mo ní wọ́n rán ọ létí ni ọjọ́ náà máa ti kù sí dẹ̀dẹ̀, ọjọ́ náà ò máa ju péréte lọ mọ́.
Ìwọ ọmọkùnrin Olúgbòdù yìí.
Àrẹ̀mọ.
Èyí tí rí tó jẹ́ pé kó o mọ fìtínà kábíyèsí ló wá yàn láṣà. Kábíyèsí, ẹja wí, ẹja wí. Sórí rẹ burú ni, sóò fẹ́ mọ tàpá sísẹ̀ ṣe ni? Sórí tí n bá bù ọ́ yóò dàbí pàpẹ́ kìnìún ya lù ọ́ ni. Wá wò mí wò, ẹni bá fojú àdánwò kú ẹbọ rẹ bọ̀ láṣọ ni o. Má fojú àdánwò mi àrẹ mọ́ o, kó jẹ́ kó rí rẹ àbúrò rẹ burú gan ni.
Kábíyèsí ọba Àjàkáyé, n ò fẹ́ sọ̀rọ̀ jù láàfin lónìí, àmọ́ kábíyèsí ń rọ̀ yín tàn. Ẹ ṣèrántí wípé nínú gbogbo abiyamọ ayé pátá, ẹ dé ló ṣọ̀fọ̀ ọmọ jù. Kábíyèsí, ẹ kú ara fẹ́ra.
Wọ́n bí Olúgbòdù. Kábíyèsí, kábíyèsí, ah, kábíyèsí, ẹ jẹ́ fìtínà rẹ, ẹ jẹ́ fìtínà rẹ.
So o ní làákàyè rárá báyìí ṣá? Nítumọ̀ wípé gbogbo ọ̀rọ̀ tí mò ń bọ̀ sọ, kò sí kankan tó wọ̀ létí nínú rẹ̀. Ìwọ orí ìtẹ́ wo ló ní tó ń bẹ lára rẹ̀? Èèyàn tó wájú mi, ó bẹ̀rẹ̀ sí ní pariwo, ó bẹ̀rẹ̀ sí ní halẹ̀, wọn ò sì wí nǹkan kan. Kò yẹ kó o mọ̀ pé ohun tó ń bẹ lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ. Ẹni tá a rán sójú igi awótẹ̀dí tó yẹ̀yẹ́ rẹ̀, gbogbo tí ń bẹ lára rẹ̀ ló sọ di kókó pátá. Ọ̀nà míì tí wọ́n bá wọlé sí lára ni mò ń wò. Ó ti fi nǹkan míì bá nǹkan míì jẹ́.
Kábíyèsí, kábíyèsí, ẹ má sọ báwọn. Ṣe bẹ́ẹ̀ yẹn àgbà náà lẹ sọ pé ojú àṣà kì í ríbi táwọn di kí rọ̀rọ̀. Báwo ni ó ṣe mọ́ dojú ilẹ̀ mọ́lẹ̀ níwájú yín tí ó mọ̀ gùn yín gàlégàlé tí mo sì wá bẹ́ẹ̀? Kí lè fẹ́ káwọn aráàlú máa sọ? Èmi ò gbà ọ́. Yìí jẹ́ kó mọ̀ pé ẹran yíyí ni jẹ́ náà mọ̀. Báwo lèèyàn kó ṣe máa wá rí bàbá mi fi láàfin lójú mi tí n bá lè ṣe nǹkan kan? Ó yẹ kó bú mi ni o. Bàbá mi ìtí ṣe inú mi nígbé o.
Ọwọ́ alágbára tí halẹ̀ mọ́ ni o. Ojú ọ̀run rọ̀rọ̀. Òṣùpá rororo.
Láìṣe fún àbẹ́ẹ̀dì lolúgbòdò máa dún mọ̀wúrú mọ̀wúrú mọ́ bàbá mi. Ọba ní bàbá mi, ó sì ní ọba bá lórí gbogbo ni. Akọlù ògìdán bí ní Yorùbá sọ, ògìdán sì ní bàbá mi. Ìjẹ́ kó olúgbòdò ó mọ̀ pé akọni lèmi. Bí ìyàwó bàbá mi tó jó lórí ò bá lè bọ́kọ rẹ̀ sọ̀rọ̀, èmi ọmọ bá wọn sọ̀rọ̀. Mi ní sì torí pé ìyá mi ò sí láyé mọ́. Èmi lọ́mọ bọ́dọ̀dọ̀ òkú títa bàbá rẹ̀ ò gbọ́dọ̀ gbẹ́gi ọmọ bá di ẹ̀kú àtàlà lọ. Ìran bàbá ta ní bá ògbínú ẹyẹkẹyẹ. Olúgbòdù.
Ajá ló ń jẹ ògún. Ẹtù ló ń jẹ ìbọn, iyọ̀ ló ń jẹ ẹtù, àtajá, àtògún, àtẹ̀tù, ẹ parapọ̀.
Ẹ má má rọ́bà fín torí tọ́ba láṣẹ o, ẹni rọ́bà fín lọ́ba ń pa o.
Òjúrò kò ì dá àníkù ètò tànà. Irú ọwọ́ wo la mọ̀ tó tún fẹ́ mú wá? Ṣe bí wọ́n lójú kì í pọ́n ni ká fi pọ́nlẹ̀. Ojú pọ́n wa títí àmú ìsápá, ògbẹ́ngbẹ́ wá àmú ẹ̀jẹ̀.
Ẹ̀jẹ̀, àmú ẹ̀jẹ̀.
Ara ẹ̀mọ́ ló tún ti padà nù bí ẹni pẹ̀ràn sùn yìí o.
Ológun ní í ṣe bí aláìgbọ́mọ̀ràn ẹ̀ bógun bá wọ̀lú, ọlọ́gbọ́n là ń fọ̀rọ̀ lọ.
Ojú ti àgbà tọ̀sán tòru, jagun òríbi lóṣù góńgó. Ojú ti egúngún, egúngún ò máa mọ̀nà ọ̀gbàlẹ̀ mọ́.
Ọ̀nà dóríta mẹ́ta ó pín. Orin tí òṣòro dá kò ṣòro gbé e. Ẹnìkan bá ń kọ́ ha, ẹnìkejì á máa ké hin.
Ha ha
hin.
Pigi oró, ẹ má má kọ́lé oró o, ẹni kọ́lé oró fúnra rẹ̀ ni ó gbé o.
Olúgbòdù,
Bójú bá rọrùn àwòfin, onígbàjámọ̀ tó ń kanlẹ̀kùn ọ̀la lágbàlá ìṣù, ó ṣeé ṣe kó ti gbàgbé pé féúféú lórí bàbá rí. Ọba mọ̀lá pé Olúgbòdù, kí ló dé tẹ̀ ń bọ̀ bá tàkóró gan?
Olúgbòdù, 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 kí nìdí tí a fi ń fi ewé èsìsì nùdí fún ọba Àjàkáyé tìlú Ayétẹ̀? Ṣé ẹ rò wípé àwọn aráàlú ti máa wò wípé à ń hùwà kan tí ò dáa? Àti pé àwa tó sọ wípé ká ọ̀rá fìdí ẹ́, ṣé kò ń ṣe wípé wọn máa rò wípé fìdí ẹ wá ó wá fẹ́ dòníire?
Bẹ́ẹ̀ ni.
Èmi ń rò wípé wọ́n á ti máa gbìmọ̀ pọ̀, wọ́n á ti máa rò wípé a ti ń tẹ ojú àṣà mọ́lẹ̀.
Bẹ́ẹ̀.
Ẹ wọ̀,
Ajá ò ní jobi láíláí. Tàṣà lójúmọ́lẹ̀ ẹ̀wẹ̀, tàṣà lójúmọ́lẹ̀ àbí ńlá. Ẹ wo bí o, ẹnìkan ò ní gbójú títí kó bàjálẹ̀. Ìṣẹ́bọ ìṣoògùn ìṣàwòrò kan ò ní gbójú títí kó bàjálẹ̀. Sẹ́ẹ̀rí lórí ọ̀rọ̀ ọba Àjàkáyé, ọ̀rọ̀ ọjọ́ míì ni o. Ọ̀pọ̀lọ́ ní tá a bá débi ìrùkà ṣe kí ni.
À ń fò ní.
Ṣe gbé kò ṣe é pa o, àìfẹ́lẹ́ kébò sí o ní ọjà mọ́ bá ó ṣe jọ. Èdùà gbani lọ́wọ́ ogun, lọ́wọ́ ogun amúnisìn ẹrú, ogun míjàlú ẹni àpò nílùú kájọ, irú ìjọ wo la fẹ́ jó sílùú ogun? Omi inú furu ẹ̀dọ̀ fúrúrú, ẹ̀rù nílé ẹ̀rù lóde o. Gbogbo ọmọ tó mùmú láyà rẹ̀ ń pariwo àmì fohùn wa kígbe o kélédùwà.
Wí tó o bá fẹ́ wí, mò ń gbọ́.
Kábíyèsí, gbogbo eléyìí tẹ̀ ń ṣe yìí, inú mi ò dùn sí i. Kì í ṣe pé bóyá àwọn olóyè wa àbí débi tá a lè wá ṣèpàdé, ẹ kàn wá dá wà láàfin, ẹ̀ ń rìn lọrìn bọ̀. Inú kò dùn mọ́ mi nù, kábíyèsí.
Ẹsẹ̀ rẹ ni mo fi ń rìn lọrin bọ̀ nínú ààfin, àbí kí lè súnmọ́ gbogbo wọ́n yan wọ̀nyàn tó wí? Wá jẹ́ bọ́ sọ ìtọ́jú òótọ́ ọ̀rọ̀. Èmi ò ráyè gbogbo eléyìí mọ́. Kí n mọ́ gbórí adé mi lẹ̀, gbogbo oyè àtẹ̀yẹ tí ń bẹ lára mi, kí n mọ́ gbé sílẹ̀, kí n lọ mọ́ fi dọ̀bálẹ̀ fún àwọn ìyá nínú ká wọn lóṣooṣù. Kò sóṣù tí mo pàjẹ́ látìgbà tí mo ti dórí ìtẹ́ yìí. Wọ́n wá lajúlẹ̀, ọmọ wọn yan wọ̀nyàn kan, ó sì rí mi fẹ́ nínú ìlú yìí, ó kọ́ mi lábùkù. Kò sí tí ò ti fojú mi rí tán, kò sọ tí ò ti sọ pé òun ò ní sọ̀rọ̀ ìdá tán. Kí wàá ní kókó ìdọ̀bálẹ̀ tí mò ń dọ̀bálẹ̀? Kí ni kókó gbogbo tí mò ń ṣe fún yín nínú káà yìí? Kí ni mò ń ṣe fún wọn? Ó wá ní mò ń rìn lọ́rìn bọ̀. Bí n bá rìn lọ́rìn bọ̀ ńkọ́?
Kábíyèsí, ẹ ti ń bínú.
Wọn ò bínú o. Ohun mi le bó ti lè ní, yóò sì le títí inú òun fi bí mi tán ni.
Kábíyèsí, ẹ má wàá jóhun yín ó lè orí adé ìbínú, ẹ dákun. Ẹ kàn sí ń wò bẹ́ẹ̀ ni o. Ṣe rí àwọn àpapọ̀ ẹlẹ́yẹ náà, à ń gbìyànjú lórí ọ̀rọ̀ ẹ̀, kò tí ì yọ ni. Mo wá ń dá yín lójú pé tí n bá dé pàdé, á wá nǹkan ṣe sí i. Ìyàtọ̀ wà, èèyàn kan tó yín rí fìn. Mo ń sọ fún yín pé èèyàn kan ò tójú yín fi gbolẹ̀, irú nǹkan ń ṣẹlẹ̀dà ara rẹ̀ ni. Ẹ dákun torí Ọlọ́run, ẹ mọ̀ jẹ́ ìwọ̀n jẹ́ ẹ mọ̀ sí.
O ò rí pé ẹyẹ rẹ ò ní yí. O ò rí pé ẹyẹ wọ́n ti yẹ̀yẹ́ ẹyẹ rẹ. Gbọ̀n bá ń yẹ̀yẹ́ mi ọba ṣáà ti yẹ̀yẹ́ ẹyẹ tiẹ̀. Ó dìgbọ̀n bá tú yẹ̀yẹ́ rẹ tán kó tó de pé ó fi wọ́n lẹ̀ kó kú òǹbẹ̀. Ọ̀la àpò wà ń bẹ̀ ni mo yìí fi ń ṣe gbogbo òlérí tí mo fi ń mú lérí mi ṣẹ. Mo bá tú yẹ rẹ tán ló ṣe mọ́.
Ẹ á yanjú ẹ, kábíyèsí, àtúnṣe wà.
Ẹ lọ fọkàn balẹ̀.
Ọmọkùnrin tó wà lọ́dọ̀ Àkànmú, wọn ò fẹ́ rí mi.
Ti dà, kábíyèsí.
Àti halẹ̀ mọ́ ni o. Ojú ọ̀run rorò. Òṣùpá rorò. Ojú ọ̀run rorò. Ojú pọ́n kókó màmá fọ́. Ojú ọ̀run rorò. Adániwáyé gbani o. Ojú ọ̀run rorò. Àṣẹ.
Olúgbòdù o, àwa la dìkẹ́rù ẹni òfúyẹ́, àwa lò sì tìǹbìrí oníbòsí òru, alápàǹdẹ̀dẹ̀, ẹyẹ àgbààgbà, kúfẹ́kúfẹ́ ògùdù, ògùdù kúfẹ́, ó ti taṣọ àgbàmọ́lẹ̀, a sì ti ṣetán láti bá ọjà.
Ẹ padà tábà tí ó dùn ẹnu ò ta. Èmi ni èmi arúlógún bí èéfín, apápá láìláì, apá kan èèyàn, apá kan àjọ̀nú, gbogbo inú mi kìkì ẹbọra. Kí ni sẹ́yìn rí? Ẹ ti ń nípa láyà bí ìrà àbí? Ìmọ̀tún ìmọ̀jọ ìmẹ́ni kì í dọjọ́ alẹ́. Bọ́mọ owó ń ké kara tí ń ké koro, ìdàrọ́ nírẹ̀yìn àgbẹ̀dẹ, òsì bàtà òní gbórí odò kó tẹ̀lé láíláí. Ayé làgbẹ́ fògìrì sakọ́ sí lọ, èdè èdìbàrà àgòyà, ayé ẹ má dín pa àgòyà.
Ayé o, ayé, ayé o, ayé o, ṣóńṣó gìrì sórí abẹ́rẹ́, akíkanjú àbíkára lójú ogun.
Olúgbòdù, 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 wọn ní kó ọmọ kàlá èjì o, onídandan láìwọ̀ fẹ́ kálá èjì o. Wọ́n ní kó ọmọ ṣe bẹ́ẹ̀ ẹ̀rù, onídandan ìwọ ó ṣe bẹ́ẹ̀ ẹ̀rù. Wọ́n ní ọmọ gbẹ̀kúlé wọlé, ìwọ ní ìwọ fẹ́ gbẹ̀kúlé wọlé, ó ti wá gbẹ̀kúlé wọlé bẹ́ẹ̀, ó di dandan kó ọ̀sẹ́ lápá, ó di dandan kó ọ̀sẹ́ nítan, ó di dandan kó ọ̀sẹ́ gbogbo ara kúlukùlu. Torí wọ́n ní kẹsẹkẹsẹ ní dá láàrin ayé, igi ní dá láàrin ọgbà. Ó ti ṣá odidi ìmọ̀dẹ̀ kan, ó sì di dandan kí gbàdán gbakú rẹ̀ kú. Gbogbo ibikíbi tó o bá wà báyìí, Olúgbòdù, ikú rẹ̀ rè gbà. Èèwọ̀, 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 irọ́ ni. Ọtí tó lòun ọ̀pàjọ́ ò ní lè pàjá, ọ̀gọ̀rọ̀ tó lòun ọ̀pàgbò ò ní lè pàgbò, ìgèrègèrè tó lòun ọ̀pọ̀bùkọ̀ ò ní lè pòbúkọ. Bọ́ bá dọ̀la akọ̀la, ẹnu ẹnu làtẹ́lẹsẹ̀ fi pèpọ̀ ojú ọ̀nà, ẹnu ẹnu. Irọ́ lọ pa, èmi lèmi ọ̀rẹ́ yìí rẹ̀. Olúgbòdù o, Olúgbòdù o, wọlé kó wòkè òní lọ ráyé mọ́ o. Wọ́n ní ọ̀bàrà tapàràjákùn ewúrẹ́ kan dòó tì dí. Adífá fún Ọ̀rúnmìlà nígbà bàbá ń sawó relé alára. Wọ́n lálára ńkọ́ lálára tèmi ń bẹ́ ńlẹ́ tó ń toró. Wọ́n ní alára ńkọ́ ní alára tèmi ń bẹ́ ńlẹ́ tó ń tèpè. Wọ́n tún ní alára ńkọ́ ní alára tèmi ń bẹ́ ńlẹ́ tó ń tàtà sí. Ǹjẹ́ èmi ti jáwé olùsùnlẹ́lẹ̀ ìwọ kàṣà èsùn sí ọlápò. Igbá ńlá bojú yá lórúkọ tí wọ́n ń pa àwọn àjẹ́ ayé. Olúbẹ́bì ló kọ tó ń pa àwọn àjẹ́ ọ̀run. Ọ̀rọ̀ tèmi ti dèjì ọ̀yẹ̀rẹ̀. Ikú ti yẹ̀ lórí mi lónìí sẹ́. Ń gbà gbà ẹ̀wọ̀ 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 ẹ̀wọ̀, ilé kọ̀ọ̀kan tàgbẹ̀ ìràwé òní dájú ẹ̀lẹ́.
Ayé o. Ṣóṣó kiri sórí abẹ́rẹ́. Orí abẹ́rẹ́. Akíkanjú.
Ẹ ń sọ ẹlẹ́dẹ̀ lẹ́kọ̀ọ́, oúnjẹ ló wà fún. Ẹ wo sọ́run Olúgbòdú bí ṣe ń ràn bá a ṣe ń bẹ̀ tó.
Òkú bẹ́ẹ̀ wá fẹ́ máa fa alátọ̀sí sẹ̀sìn. Bẹ́ẹ̀ sì rè ẹ̀sìn alátọ̀sí ò sí lọ́wọ́ òkòbó.
Kò sí lọ́wọ́ ẹ̀. Kò sí.
Ẹ dákun láì ṣé bá ṣe máa wò ó ràn lélẹ̀.
Ẹ wo bí ẹ̀yin olóye, ẹ jẹ́ ká wá bá ti sọ lóko, ká tàwòdì rẹ̀ níbì kan, kẹ́yẹ rẹ̀ ó fò. Àbẹ́ ìmọ̀ kí bí a bá bá gungi ibẹ̀ náà la bá sọ, ẹ̀ bá náà la fàyè gbà.
Ó ti dọ̀kọ̀ mọ́ wa ń gbà.
Àfi ká mọ bí ó ti lọ, torí ẹni má ti wáyé olùnàgún ni ó gbọ́dọ̀ má ti lọ.
Bẹ́ẹ̀ni.
Kí ni dé tí sì ń ṣe gàlè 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 mọ́ wa.
Igbó lẹranko ń gbé, igbó nílé ọ̀bọ, òkun lẹ̀wọ̀n díẹ̀. Ìgbọ̀wọ́ Olúgbòdù ó fẹ́ ti kékeré yọké, àmọ́ o À jẹ́ kó mọ̀ pé ikú ogun ní palágbára.
Bẹ́ẹ̀
Alágbára. Ayé ò ẹ rọra ṣe. Olúgbòdù. Alágbára ò ẹ rọra ṣe.
Ọ̀dẹ̀dẹ̀ ò gbọ̀rọ̀ àpábí ọ̀dọ́ ìdí nù tá a fi ránṣẹ́ sí yín.
Káìláì. Àwọn ọkùnrin jẹ́jẹ́ abiwa pẹ̀lẹ́, ọmọlúàbí làwọn ọmọ yìí pọ̀. Ẹ wo, kábíyèsí ní yàtọ̀ sílé òbítíbitì owó ń bẹ ńlẹ̀ fún yín bí ẹ bá ti lè bá wa mú Olúgbòdù. Ẹ wo owó tí ràn yín ò ní tòṣì mọ́ nílùú yìí ń bẹ ńlẹ̀ fún yín, ó dọwọ́ yín o.
Ẹ wò ó, ẹ lọ fọkàn balẹ̀, ọ̀pọ̀lọpọ̀ òjò ló yéégún wọlé kẹríkẹrí.
Ọmọdé Olúgbòdù mọ sábà, àmọ́ kò máa lọ yìí, ó dọwọ́ wọ Kúrúbí àti Agunlẹ́ṣin. Ṣé yẹ yín nǹkan tí mo sọ? Ẹ bá lè bà wá sí inú wa ó dùn, ojú òsì ní tíì.
Yóò ní gbàgbé ńlá láì.
Ọ̀rọ̀ owó là ń sọ yìí. Ẹ ń ṣèlérí fún wa wípé tá a bá bá yín múlùgbòdù bí esin, ẹ tún fún wa lówó jù yìí lọ.
Ẹ wò, kábíyèsí ní agbélé fún yín ná, ẹrù ṣì ń bẹ ńlẹ̀.
Rádaràdà mọbi tó ń rè é. Ẹ lọ fọkàn yín balẹ̀, ẹ fọkàn yín síkún báyìí láwọn Olúgbòdù fún yín bí esin.
Kì í sowó nìkan so ìsàkọ́lé ọmọ jẹ́ ti pẹ́.
Ẹ wá gbọ́, ẹ wá gbọ́, tójú bá yẹjú kó mọ̀ yẹ o.
Ohun mọ̀ yẹ.
Àríná kó mọ̀ yẹ o. Àmú bí ìgbín kó mọ̀ yẹ o. Kó mọ̀ yẹ o.
Okòó là ń tawọ lọ́rùn. Ẹgbàá là ń ta májèlé lálákejì. Akọ́ òkótó là ń tawọ lóde ayé. Ọ̀hún tajà òun ò rájà wàràwàrà ni. Olúgbòdù àkọ́jù. Ẹ tiẹ̀ lè kọjú. Èmi kọ́nàkọ́nà ṣojú rondo gbẹ̀yìn ọ̀sán ọ̀run ò pọ̀. Ẹni bá ń kọjú ni kó máa lọ.
Olúgbòdù, kí ni tiẹ̀ ṣókè ògùn yá ti máa ṣẹnu gangan rẹ́rù di Ọ̀yọ́? Kí ni tiwa níbi tí wọ́n ti ń gbìmọ̀ ọ̀tẹ̀, tí wọ́n ti ń dáná ọ̀rọ̀?
Ẹ tiẹ̀ lè bá wọn dáná ọ̀rọ̀. Ṣàngó ò ní jà láyé kó wọlé arọ́. Ṣàngó lòun lòun kọkùnrin ṣùrù bájà. Èṣù níbi tòun. Ṣàngó ní ká yọ tèṣù kúrò. Èmi èṣù ẹ̀bìtà òun náà rékọ̀ọ̀rọ̀ jọgbọ́n orí oríro. Wọlé wọlé tó bá wọlé agbọ́n agbọ́n tàpá ni. Ológìní mi ti gàjà.
Ojú tó lé, ojú tó kọ.
Ẹ rọra o, ilẹ̀ mi yọ nìyàn o. Alágbára. Ayé ò ẹ rọra ṣe. Olúgbòdù. Alágbára ò ẹ rọra.
Ní ti rí ná. Ká tó ṣèdájọ́ jìtọ́ ká sọ lọ, ó ṣeé ṣe kó tó pẹ́ńtọ́ sọ. Olúgbòdù yìí kó tó túlù máa lórí, èmi gan wàá gbèsè kan gbé lórí ẹ̀. Kí ló dé? Ń pa kúkúrú, ń pa gígùn, èyí ti rí ná. A sì sọ fún kábíyèsí, ẹ filẹ̀ fún mi, ẹ filẹ̀ fún mi, ọmọ tẹ tí ń fi gún. Ọṣẹ wo lẹ́ẹ̀ fi gún? Ilé rẹ mọ́ lọ ní ìsìn. Gbogbo tó bá rí ọ̀dà lára, yín fi yé pé èmi gan ti jẹ́wé, mo ti jáwé àrùn, mo ti fi sáhun jẹ, ọ̀rọ̀kọ̀rọ̀ gbọ́dọ̀ hun mímọ́. Mo sì ti jáwé oríjìn, gbogbo tí ma ṣe é fi jìn mí ni, torí tí ewúrẹ́ bá sùn lọ́jà á fi jẹ ewúrẹ́ ni, tágùntàn bá sùn lọ́jà á fi tàgùntàn. Bẹ́ẹ̀ ni, kò sí tí ó ṣe fún mi. Ǹjẹ́ oyè ọpẹ́ nítorí tó gùn ní ìjógùn, kí ni ṣe ọ rí? Wọ́n labalábá yìí, wọ́n sì rìn o, wọ́n jẹ́ nǹkan ra mọ́ o. Ọ̀tọ̀ ní tí ń bá lọ, àbí wọ́n lọ́rán wá ni? Ẹ ṣọ́ ara yín o. Ìjọ yẹ pé tí tó gùn ní jógùn, àjọ fún nǹkan lẹ̀ fúnra wa lónìí, àjọ pò, á ṣe tí ó tóra.
Ojú ti wọ́n kojú báyìí. Pitú ọwọ́ ẹ̀ kò jẹ́ ń rí. Dáná ogun fún mi yá.
Olúgbòdù.
Nítorí ẹni àwa lọ ọ̀nà lákòó. Ó yá, dáná ogun fún mi kí n bọ̀ yá. Rọ́ọ̀kà àjà kí n bọ̀ tẹ́.
Mo dára o.
Dáná ogun fún mi sẹ́. Ikú pa ọ́ lónìí.
Olúgbòdù.
Ẹ gbà mí o, ẹ gbà mí o, ẹ gbà mí o, ẹ gbà mí o, ẹ gbà mí o.
Èmi ni Olúgbòdù, ọkùnrin kitikiti bí ẹ̀fín, ọmọ fàtí ẹ̀jọ̀, ọmọ arógun má tìdí, arógun má sá, arógun má fìtìbọ́ ṣe, arógun má ṣojo, arógun yọ̀ ṣẹ̀ṣẹ̀. Ẹ tí ì rí kankan, mo ṣẹ̀ṣẹ̀ ń bọ̀, ẹ dàmọ̀.
À ń bá ní lẹ́dìẹ̀, à ń fòun kúbó dúró ná. Ṣé tá a bá mẹ́dìyẹ ọ̀hún tán, ṣé yóò di tiwa ni? Kí n tiwa nínú ọ̀rọ̀ ìlú ayé tẹ̀ gbọ̀rọ̀ mi dẹlẹ́rù wá jẹ́ dẹrù rẹ̀ kó lé.
Èbẹ́ sì ni ṣọpọ̀ náà ṣe é bá jà. Olóde bàǹtà bàǹtà ni Olúgbòdù. Mo jáwọ́ o.
Èmi náà jáwọ́.
Àní dààmú o. Àní dààmú o.
Pàpàtà ẹyẹlé, ẹ rọra o, ilẹ̀ mi yọ nìyẹn o.
Ẹ wò ó, a kì í du orí olórí káwòdì gbé tẹni. Ẹ má jẹ́ ká gbére gbọ́fà láì rojú ogun. Ẹ má fi wá fagun.
Àgùnà lẹ́ṣin kùrùbé. Ẹ mọ̀ sí báyìí, ní tí bẹ́ẹ̀ ńlẹ̀ yìí ò lè tóun. Bá a ṣá kẹ́kẹ́ ogún, arẹwà ni. Bá a já bàjá ọgbọ̀n, ara oge ẹwà náà la fi ń ṣe. Ẹ dákun, eré bílù yìí ò ṣe ní tú làwa náà sáré ẹ. Ẹ wo, mi ní parọ́ fún yín, ẹ má jẹ́ ká tójú àṣà mọ́lẹ̀. Pàápàá ìwọ ń ti èyí bọ́mọ ìlú yìí níwọ náà, ẹ má jẹ́ àṣẹ bẹ́ẹ̀.
Ẹ wo, ọba Àjàkáyé ló mọ ohun tó gbà lọ́wọ́ Olúgbòdù. Wọ́n sì sọ pé ẹni tó bá dáràn la fi kó fọ́ràn. Àkéńgégi ó ń kọsẹ̀, gbẹ́nàgbẹ́nà bẹ tùlé lórí. Ẹ dákun, sórí ló fi kọ́ ni. Ẹ wo, ẹ jẹ́ kí ọba Àjàkáyé kó wà àkọsẹ sọ̀rọ̀ ara rẹ̀. Èmi ò ṣe.
Ẹ wò bí afẹ́fẹ́ tó wọ yẹ̀wò tó kaṣọ ń yẹ̀wò, ìkìlọ̀ ní fẹ́ni tó wọ tiẹ̀ sọ́rùn. Kòròbé agunálẹ́sìn àìfẹsẹ̀ báwọn kébòsì ni kò ṣeé gbé. Ẹ má jẹ́ ká mú báyìí.
Ẹ wo bí ajá tí ó bá sọnù ni kò ní gbọ́ fèrè ọlọ́dẹ.
Ajá tó bá dẹ̀ wọ̀nyé tẹkùn, ó ṣetán tó fẹ́ fẹ́ jẹ̀wẹ̀.
Wọ́n mọ̀ fi wálẹ̀ lọ ni.
Olóye, mo rí i pé mo kà ó lé ọ̀rọ̀ yìí tí wàá kọjá ajégbèjẹ kọ láwọn ọmọ yìí.
Ibi ọ̀rọ̀ tí ẹ̀ wá dé yìí, bó bá kọjú sí ẹ, bó bá kẹ̀yìn sí wa, bó bá ti wá kà wá nìkan,
Ó tá kàtá, ká ti rò ara wa pa.
Ibi ọ̀rọ̀ yìí kù sí nìyẹn.
Ibi tó kù sí nìyẹn. Àwọn ọmọ yìí ò dá kékeré. Ò dá kékeré.
Òṣùpá rororo ojú ọ̀run.
Yèyé, ṣé bójú ṣe rírẹ̀ ta fi ń jobi lọ́jọ́ ẹ̀dùn? Mo ń bi yín ní ká ẹ fún mi lésì ọ̀rọ̀ mi. Ṣé pé gbogbo òlérí tẹ̀ ń lé fún kábíyèsí, tẹ̀ ń lé fún kọ̀kọ̀, ìlérí asán ni? Ẹ ti jẹ́ ó yé mi pé kò sí ìwúlò kankan tẹ́gbẹ́ ilé ṣe fún mi. Àbí ńgbà téèyàn lásán lásán tí ó já mọ́ nǹkan kan tó ń halẹ̀ mọ́ kábíyèsí tí mo sì sá wá bá yín, tẹ́ ẹ̀ rí mi gbà, tẹ́ ẹ̀ rí kábíyèsí gbà. Ládùúrú gbogbo tọmọkùnrin ti ṣe fún yín.
Dákun, kí ni mo bá jẹ o tẹnìkan ò jẹ rí? Kí ni mo bá jẹ o tíwọ náà jẹ ń bẹ? Ẹ bá jọ ń jẹ ni eyín oníkọ́ ọmọ sọ o. Dákun dúró ná, ńgbà tá a sọ pé egun bàbá ẹni òjò tá a bá ní òjò mọ́, ṣé alágbà kan mọ́ mú yàn sí i?
Yẹyẹ, ẹ padà ń bẹ̀. Alágbà tí ó mú yín èsì ẹyọ kan. Ẹ ti gbàgbé ń tẹ́ ẹ jẹ ni. Ẹ dákun, kí ni èrè tí kábíyèsí fẹ́ jẹ lára yín? Torí mi ò mọ ń tẹ́ ẹ ṣe fún un tó fi ń ṣàdúrú ẹ̀ jẹun. Ẹ wá fara pamọ́ sábẹ́ pé yóò jọba. Èmi náà sì gbà fún yín. Ẹ wá ń jẹ jíjẹ, ẹ ń mu múmu, ẹ ń jẹ bíbọ̀. Ó wá tàsìkò tẹ́ ẹ ṣoore fún un. Ẹ wá pẹ́ kí ló ṣe téèyàn kò ṣe rí. Ẹ má bá dán wò kí má bàa rí yín fín.
Bọ ọ gbogbo ètò ìṣe ò tí ì rí mi fín. Ọ̀ ń rí mi. Dákun dúró ná, gbogbo bíbọ̀ gbèsè kí tá a jẹun ṣé ọ̀jẹ̀ ń bẹ̀ ní ìbàjọ́ ń jẹ náà ni.
Èmi mi mọ
O ò lè mọ èwo lọ́wọ́ àfàwọ̀ àmọ̀ jẹun sí.
àṣẹ ìjà mọ́ nǹkan kan.
Eyín lẹ́nu rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àwọ̀ ọ̀já mọ́ nǹkan kan o. Ṣé ń gbọ́ o? Ọláwọ̀ ọ̀já mọ́ nǹkan kan.
Ìmọ̀ pé nítorí pé mo fẹ́ gbìjọ ọkọ rẹ kí n lọ rè kú ni, kí n rẹrù ẹlẹ́rù, kí n fa tèmi lọ́wọ́, kí n sọ orí olórí káwọ́dì ó sì gbé tèmi lọ. Dákun dúró ná, mo ti wí fún ọ láìmọye ìgbà, mo lọ́mọkùnrin tẹ́ mẹ́jọ rẹ̀ wá àyín, mo ní nǹkan kékeré mo pè é. Ìgbà àsìdọ́dọ̀ rẹ̀ tá a rí pé kúrò lójú tá a fi wò ó, a rí wípé ọ̀rọ̀ rẹ̀ ti kúrò ní tí ọ̀gẹ̀dẹ̀ tí ìṣètàn yọ̀dá sí adébẹ̀, ó fojú wa rí èèmọ̀. Ṣé ká wá lọ rè kú nítorí pa fẹ́ gbìjọ ọkọ ẹni? Àbí mọmọ bí ọkọ rẹ̀ ti jiyàn kan gbá a ṣe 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 akójú rẹ̀ kójú rẹ̀ àríkójú, ṣé ká lọ kú ni?
Ẹni tó burú ni, ẹni tó le ni, tó ju ẹ̀yin lọ, ẹ jámọ́ kankan. Kí wàá ní tí mo wá ń ṣe láwùjọ yín? Èmi ò mọ bí n bá mọ̀ pé fúùtù fẹ́ tẹ̀ tí ò já mọ́ kankan tó jẹ́ pé àtùpà kódà tẹ́ ẹ̀ tanná wojú ara yín débi tẹ́ ẹ̀ tanná wojú ara yín nìyí ni ìní ní kankan bá yín ṣe. Àmọ́ ìyá, tẹ́ ẹ̀ bá wá rí nǹkan kan ṣe sí ọ̀rọ̀ tó wà lẹ̀, ẹ̀yin gò sí ẹ̀sìn mo lọ ná.
Èmi ọmọ yìí sì fẹsẹ̀ lé ọ̀fẹ́nu kọ pò àwa ní ń bá lérí wọn o. Gbogbo ń tẹ̀mí jẹ èmi ọ̀pọ̀, èmi tó jẹ́ pé jẹkújẹ kan ehun nàmùnàmù, èmi tó jẹ́ pé àjẹgbẹ́ mi ni èmi. Àbí bí ń ṣe ń lọ kí mọ̀tì ẹ̀jẹ̀ ó délé pé ni ẹ mọ̀ tí ì jẹ́ ń bàjá ẹ̀sìn tí wèrè ó sì òníjó kún kéke ẹ filẹ̀. Àmọ́ bí ṣe ń lọ náà yọ̀rọ̀ wọ̀ mi, èmi lọ ń bá lérí. Kò burú, mo ti gbọ́. Kọkùnrin ọ̀tà tọ̀rìn, kóbìnrin ọ̀tà tọ̀rìn, káwọn ẹni tí ó lòmí lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. Ìwọ ọgbà.
Òṣùpá rororo. Ojú ọ̀run rororo.
Kábíyèsí, a máa ń pọ̀rọ̀ ẹ̀ ní ọ̀wẹ̀, ó máa lárónù. Òṣùpá kan tí Olúgbòdú dá, ó mà ti pé báyìí.
Kí ló wá ṣẹlẹ̀?
Gbogbo bí ìlú ṣe ń lọ yìí náà.
Nígbà òṣùpá kan wá pé kí ni tó ṣẹlẹ̀? Tó tẹ̀sán.
Òṣùpá kan wá pé ojú àkojú ètè àrí dẹ̀rẹ̀dẹ̀rẹ̀. Ọba Àjàkáyé, mo sọ fún ọmọ pé ọwọ́ á dọ̀bálẹ̀ fún mi lágbàlá mi, ọkọ̀ ọ̀sẹ̀ bẹ́ẹ̀. Èmi mà ní èmi aṣáwó ẹ̀gbẹ̀dí aródòdòyè adúró tejiteji. Ètìpó ọlá mi ṣetán tí ó ṣùrù bolẹ̀, òjò mi ṣetán tí ó pa wèrèpè rẹ, yóò wá dàkọlù fún tewúrẹ́ tajá.
Kábíyèsí Olúwa mi, kábíyèsí Olúwa mi, Olúwa mi. Orí rẹ̀ burú ni. Olúwa mi.
Àṣejù rẹ̀ pọ̀ jù.
Níwájú mi, ó sì gún mi gàlégàlé. Ó fọwọ́ lálẹ́ láàfin mi.
Ó ṣe bó.
Tani wọ́? Mo wò pé káyé má bàjẹ́, kọ́run má bàjẹ́, kílẹ̀ má bàjẹ́. Ipe ipò tí mo wà ipò àgbà ni.
Àfìgbà tó ṣe tẹ́.
Ó sì wọ̀ ọ́ lẹ́wọ̀n, ó sì gún mi gàlégàlé. Agbára orí burúkú wo ló ní?
Kábíyèsí.
Báwa la pọ́n lé. Ó sì gún mi gàlégàlé níwájú mi ní.
Ojú ọ̀pẹ ifá mi dàṣẹ kí ló là lára rẹ.
Ẹ kú ilé o.
Baálé mi, ẹ káàbọ̀. Bó o níbi ẹ lọ?
Ẹ ti gbé ohun tá a fi ń jókòó níbẹ̀ wọ́n, ẹ ti gbé kú.
A ti gbé kú o. Kí ló dé?
O wọ́n ti dífá o.
Kí wàá ní fáwí?
Wọ́n ti lọ sọ́tún, wọ́n ti lọ sósì.
Kí ló wá sọ?
Àjàkáyé ni fámú baálé rẹ ni o.
Ẹlẹ́dàá mi o, orí mi mo dúpẹ́, ẹlẹ́dàá mi o ṣeun, àṣẹ́mi náà odò lórí.
O tí ì dolórí o.
Kí ló dé?
O tí ì dolórí o.
Ó lájàkáyé ni fámú.
Bẹ́ẹ̀ ni o.
Ìbí wọn náà làjàkáyé.
Lóòótọ́ lóòótọ́ ẹ̀mí ni fámú. Àmọ́ ó mọ̀rọ̀ àwọn afọbajẹ. Ó mọ̀ pé wọ́n lè sọ̀rọ̀ àná di bá mi. Àjọ jókòó, àjọ jóbi, ìyún wọn ò ní wípé kí wọ́n pẹ̀yìn dà, kí wọ́n mọ̀ tẹ̀rọ wọn pa. Ẹ̀rù ń bà mí o. Gbogbo àwa tá a sì ń duyè nínú gbogbo wa, èmi nìkan ni mi ò ní nǹkan kan tó tó bí yàrá láàrin gbogbo wọn. Bí wọ́n bá wá lọ gbé owó kán pín nǹkan gidi, kán.
Wọ́n gbé fún àwọn afọbajẹ, ṣé wọn ò ní sọ pé fáwọn bẹ́ẹ̀ mọ́? Ṣé ìtìjú ńlá kọ́nù nígbà tèmi ti fa mú, tó bá wá di pé àwọn afọbajẹ tí wọ́n bá wá pòǹdà, tí wọ́n ti torí owó tí wọ́n fẹ́ lòmíì síbẹ̀?
Baálé mi.
Olúwa rẹ̀ ó ronú kò ní.
Baálé mi, gbogbo oyún ò lè ṣẹlẹ̀. Ṣé ẹ rí mi tí ẹ̀ ń wò ẹ̀, tẹ́ ẹ̀ bá ní máa fojú kan wò mí pẹ̀lú tí mo fẹ́ sọ ẹ̀, ǹ bá ti sọ fún yín tipẹ́, àmọ́ ẹ̀rù ń bà mí ẹ̀ tó fojú mi ìwòyàwó yín. Baálé mi, èmi náà níbi mo fẹ̀yìntì o. Bẹ́ẹ̀ sì ṣe ń wò mí lórí ìdúró ẹ̀, èmi gan òkèrè inú ayé.
Ní wọn kó níbi òfẹ̀yìntì bó fẹ̀yìntì pákí, àmọ́ nǹkan ló ń bẹ lọ́wọ́.
Baálé mi.
A sọ̀rọ̀ bàtàbàtà, sọ̀rọ̀ díndín ọba àlù olóò níbì kan tó fẹ̀yìntì, ibi tó wá fẹ̀yìntì ń ṣé ó wàá kápá owó? Àbó mọ̀ pé lẹ́yìn owó owó ni, lẹ́yìn owó owó tún ni.
Baálé mi, ṣe rí bí mo pé mo fẹ̀yìntì o, bí n bá mú yín débẹ̀, tẹ́ ẹ tẹ̀lé mi débẹ̀ o, n ò tí ì bí pọ̀ rí máa pọ́pọ̀ bàbá ńlá kú bàbá ẹnìkan dákan nípò òtọ̀ sí yín mọ́. Bẹ́ẹ̀ mo wí fún yín. Ẹ rò péré mò ń ṣe ni.
Lóòótọ́?
Yín ṣeré o.
Ó dán ọ lójú?
Bẹ́ẹ̀ ni.
Kí n gbìyànjú ẹ̀ wò.
Baálé mi, ẹ̀yin ẹ kàn tẹ̀lé mi débẹ̀.
Ẹ̀rù ń bà mí ni o, ẹ̀rù ń bà mí ni o, n ò lówó o, ẹni ò bá lówó ń dórí ipò.
Baálé mi, a ní ẹ fọkàn balẹ̀.
Ṣé wọ́n á bí jókòó sí mi?
Ẹ mọ̀ ló kò ságà ń bẹ̀ mọ́.
Ẹ ṣe bí wọ́n ní nǹkan tó fẹ̀yìntì, ẹ jẹ́ kí èmi fẹ̀yìntì gì.
Ẹ ṣe bẹ́ẹ̀ dé kẹ́ wọlé kẹ́ ẹ jẹ́, ṣé wàá fẹ́ lọ nàró mọ́gi ni? Mo ti gbàgà wọlé ńgbà àwọn ọmọ fi ṣeré.
Ayé o, ayé, ayé o, ayé o, ṣóńṣó gìrì sórí abẹ́rẹ́.
Ayé o, abapá he, abẹsẹ̀ he, ayé tí ń ọmọ tí ìyá ìbú ẹkún, tó ń tún sànyà ìyá àgádágodo.
Bẹ́ẹ̀ ni.
Ayé o, àkàmàrà.
Àkàrèmọdé yóò dáa fún yín. Àkàmọ̀ra ayé àkàkàtàn ẹni àrà ń fẹ́. Àká báyìí kò kún wọ́, àwa dàálẹ̀ tán tún sàn bọ̀ lẹ́yìn. Ayé ní jẹ́ bẹ́ẹ̀, àwa là ń jẹ́ bẹ́ẹ̀.
Àwa náà là ń jẹ. Bẹ́ẹ̀ ni, àwa náà là ń jẹ gbogbo ẹ̀. Ẹ olórí, sí òsì tẹ́ ẹ pèpàdé pàjáwìrì ẹ torí ẹ kúkú mọ̀ pé àwa ń bẹ lẹ́nu pọ̀pọ̀ sísìn ọba ìlú ayé tẹ̀tọkọ mi fẹ́ jẹ tí ó bọ́ sórí ipò àwọn baba ńlá rẹ̀.
Bẹ́ẹ̀ ni, torí rẹ̀ gan-an la ṣe pèpàdé pàjáwìrì yìí.
Torí rẹ̀ sí òsì.
Kọ́mọ́ bá a sí náà ni. Ìrọ̀rùn eku òun ni ìrọ̀rùn tẹ́, ìrọ̀rùn ẹja òun ni ìrọ̀rùn omi.
Bẹ́ẹ̀.
Torí pé ntí ọ̀rọ̀ ìwọ gan lọ́rùn táṣe ó fi máa gbé inú ilé rẹ tí wọ́n gbọ́ fi máa gbórí ìtẹ́pàṣẹ nínú ààfin làwa ń wá fún ọ. Lóòótọ́ Ifá ti mú ọkọ rẹ gẹ́gẹ́ bí ọba, ṣùgbọ́n ọ wàá mọ̀ bó ṣe kó sí ọkọ rẹ lórí, tó ṣe bá a sọ̀rọ̀ pé kó fi tàwa àgbà ṣe o, kó fi tàwa ẹlẹ́yẹ ṣe o, kó mọ̀ dúró pé torí pé Ifá ti mú un, bí Ifá ṣe mú un.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀.
Ọmọ jí ó yẹ pé alẹ́ ṣé tí wọ́n pàdé ọ̀rẹ́ dà o, tó jẹ́ pé gbogbo àwọn afọbajẹ tí wọ́n ti ń sọ pé Fámú, wọ́n sọ pé nǹkan ni Fámú mọ́ lẹ́sẹ̀kẹsẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣọ́ọ̀ṣì mọ̀ pé nínú gbogbo àwọn tí wọ́n jọ ń du oyè tí wọ́n jọjọ́ mọba, òun ni òló lọ, àwọn yòókù ló lọ. Wọ́n kàn wọ́ wúwúwú nísìn ni wọ́n wẹ̀sùn kékeré sí lẹ́sẹ̀ ni wọ́n bá láwọn èèyàn ní Fámú. Fúndìí èyí nǹkan ọ wàá mọ bó ṣe kọ̀rọ̀ bọ́ ń kùn dáadáa pé kọ́ sádíá kọ́ sátọ̀ àwọn ẹlẹ́yẹ kó fi á ṣe ògúnná gbòǹgbò igi lẹ́yìn ọgbà rẹ̀ níta fẹ́ nù.
Yèyé, ṣé ń tẹ́ ẹ fẹ́ nù? Ẹ̀yin ẹgbẹ́, ṣé ń tẹ́ ẹ fẹ́ nù?
Bẹ́ẹ̀ ni ọ̀tán.
Yèyé o, ìyá mi ò pìkí ẹlẹ́sẹ̀ oṣù, olùdámọ̀ràn lóríta.
Káre.
Yèyé o, oníyìí àbàmì, afẹnugúnbìjẹ lọ́gànjọ́, yèyé o.
Ẹ̀yin ọmọ ìmọ̀ rìn mí ń jà kẹ́.
Yèyé o, àwa laláyùn bẹ̀rẹ̀ abirù gbọ̀rọ̀.
Ọ̀káre. Bẹ́ẹ̀ ni.
Yèyé, pàkúté tá a mà dẹ fẹ́kú mọ̀ tí mẹ́kù. Bẹ́ẹ̀ ni yèyé, ọkọ mi ti ṣetán láti sádi wá.
Ó ti ṣetán láti sádọgbà. Ọkọ mi ti gbà láti fẹ̀yìntì wá. Ó ti ṣetán láti sádi wá.
Wo ọ̀kàrẹ̀, yóò dáa fún ọ.
Àṣẹ ìyá.
Ọ ní ṣìṣe.
Àṣẹ.
Ọ̀gá wa tá a fi ń fún ọmọ báyìí, tá a fi ń pọnmọ tí ìjà bọ́, a ti fi fún un.
Ẹ ṣé ìyá.
Ọwà délé, ọwà wí fún pé àwa náà ti gbà tọwọ́ tẹsẹ̀ o. Nínú ìlú yìí ó ti dolórí. Gbogbo ohun tí bá sì ń ṣe yọmọ jù ṣe ni.
Àṣẹ.
Gbogbo igi tẹ́lẹ́gbẹ̀dẹ rẹ̀ bá fọwọ́ bá yọmọ dún ni.
Àṣẹ.
Torí wípé wọ́n ní ajá dúdú akúmọ̀ pé eléré arọ̀ pọ̀tọ́ ayìnrìn apẹ̀sẹ́pẹ́ ọ̀wẹ́rẹ́. Ògún ló bí ajígbiri, ajígbiri ló bí alàwòrò sífẹ̀, alàwòrò wá bí igi dúdú orí ìgbágó. Ẹnikẹ́ni tó bá lòun níjà ṣe tíá nínú ìlú yìí yóò mọ kú bá já ṣekú tó Yóò mọ kú bá gbò ṣekú tó ti rọrọ rẹ̀.
Àṣẹ. Àṣẹ.
Yóò ṣìyẹn ńlá, yóò rè gbọbẹ̀ lójúlé ọ̀run.
Àṣẹ.
Ó ti rí bí o ti ṣe bẹ́ẹ̀. Torí adondo ẹlẹ́mọ̀sọ́ àgéré, àsùngbẹ́sẹ̀lẹ́sẹ̀ ńlẹ́lẹ́mọ̀sọ́ òjòkó. Àwọn méjèèjì wá gbìmọ̀ pọ̀, wọ́n pajá dúdú ìrókò jẹ, alájà wa ń tọpajá rẹ̀ bọ̀. Ṣebí iná ló jí lọ́ faṣọ pípọ́n bora, òòrùn ló jí ló faṣọ rẹ̀ rẹ̀ borùn. Atólóko mọ̀tẹ́wúrẹ́ o, olóńgbò dúdú etí àjà, àwọ̀ àyálà ń jẹ́ bẹ́ẹ̀. Gbogbo ń tá a bá ṣe pátá ó ti dàṣe gbé.
Bẹ́ẹ̀ni.
Àwa níṣẹ́ tá a fẹ́ ràn sọkùnrin. Tó bá ti wá délé kó o wí fún un pé a ti gbà tọwọ́ tẹsẹ̀ o. Inú ìlú yìí ó sì tùbà yóò tùsẹ̀ fún o. Àwa ni táwa náà fẹ́ gbà lọ́wọ́ rẹ̀ o. Nǹkan àkọ́kọ́ ni abùkí ọlọ́mọ. Ẹ̀yìn eyín òṣùpá kọ̀ọ̀kan yóò mọ wá sílé ẹgbẹ́ wa ní àì yóò mọ dọ̀bálẹ̀ fún wa. A mọ̀ gbà dọ̀bálẹ̀ rẹ̀ lóṣùpá kọ̀ọ̀kan. Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta tó wá ṣe paríparí rẹ̀ lóṣùpá kọ̀ọ̀kan náà, a mọ̀ mú yàn mẹ́sàn-án mẹ́sàn-án nílùú lọ́ba tán. Nílùú bá tùbà ló tùṣẹ́, lẹ́kú bá ń ké bí eku, lẹ́yẹ bá ń ké bí ẹyẹ, lọ́mọ èèyàn ń fọ́ ọmọ
bí ọmọ ènìyàn. Ẹ̀sùn gbogbo ẹ̀ ní ìdílé jíṣẹ́ fún un, mo sì mọ̀ pé yóò ṣe.
Ó di dandan kò ṣe kéne.
Eégún kékèké ẹ paramọ́ o, ẹ lọ tọwọ́ ọmọ yín báṣọ.
Olúgbòdì, kí ni sí ọ? Ojú rẹ yìí kọ́rẹ́ lọ́wọ́.
Ebi ń pa mí, ìyá mi.
Ebi ń pọ̀ ọ́. Ó dà jẹ́ ń rè bọ́ ká ìbẹ́pẹ níbẹ̀ hàn. Mò ń bọ̀, jókòó dè mí o.
Èmi ọkùnrin abojú kúkun abẹ̀yìn kúkun, èmi ọkùnrin tó bí sínú gbórí mọ̀lẹ̀ tó pàdé yìí o, báyìí lè gbẹ́sẹ̀ ìkó sí ọ ni o.
Abuké ọ̀sìn ọ̀kàrì, ó fẹ́ gbìyànjú àti sákọ́nù. Bó o bá gbìyànjú rẹ̀ wò, ọ́ jẹyàn rẹ̀ ń su. Gbọ́ mi, ẹni nílò rẹ ti sanwó ẹ̀mí rẹ, ó sì di dandan ká jíṣẹ́ ọ̀hún. Sọ tẹ̀lé wa lẹ́rọ àbí kí n nà nǹkan. Yá bàbá yìí.
Bàbá yìí.
Rìn jẹ́jẹ́.
Bàbá yìí. Tó gbà.
Abuké ọ̀sìn. Káre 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 káre. Mọ gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan. O ṣeun, o ṣeun. Orí ìyá kan kì, o ṣeun.
Kábíyèsí, kábíyèsí, náà bùkún o.
Ọba yín ló fi wàǹwàrà mórógùn, ó sì dákòkò lù, ó pète pèrò àti bómìnira dìjàkadì. Ó ti gbàgbé wípé ẹni bá dọ́rù rẹ̀ wò fẹ́ dára rẹ̀ lágara ni. Nípò ọba tó jẹ́ wípé kì í ṣàràbàtọ̀ fún.
Ìtẹ́ ọba yìí ohun àjẹbí ni fún. Ó wá kọjú lábẹ́ gbóná. Ọba yín lọ báwọn òṣòròǹgà pé kó gbóhùn dórí ìtẹ́ bàbá rẹ̀ nítẹ̀ tó ṣe wípé òun gangan lónìí tí wọ́n ti dín fátífátí mú. Ṣé ẹ rí wípé ọ̀pọ̀lọpọ̀ ló kọjú kọjá sùúrù débi wípé ohun tó jẹ́ tiwọn wọ́n tún wá fi gọ̀ǹgọ̀ fà á. Orí tí ó dàdé inú agogo dẹni tí wà, ọrùn tí ó lè jìgbàrà àlẹ̀kẹ̀ inú agogo dẹni tí wá. Ẹ̀wọ̀n bá yín, ó dárúkúdù sílẹ̀ nílùú Ayétẹ̀, tọmọdé tàgbà wá ń kú pípípí lórí irúgúdù tó dálẹ̀ iná làrẹ̀mọ rẹ̀ kúlé. Tẹ́ ẹ ṣe bí Olúgbódù nípa yín jẹ, ẹ̀yin ò ṣàìmọ̀ wípé ohun tó fọwọ́ ara ẹ̀ fà ni. Ọba yín ò bá wa máa forí balẹ̀ fáwọn òṣòro mọ̀fìà tó kó bọ̀ kò kàn mí o. Àmọ́ tìyá mi abúkí ọ̀sìn abúkí ọlọ́mọ tó parúbọ àwọn ìyá àjẹ́ òun ní bí mi nú. Ewé oríjìn rẹ̀ sì ti rẹ̀ dànù. Ó ti bọ́, ó ti bọ́.
Kábíyèsí, ẹ bá mọ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin ni fámú, ẹ̀yin ni fáyàn, ẹ̀yin lẹ sì wà lórí pò, kò sẹ́ni tí ń bá yín dùn. Ẹ bá mọ̀ ṣe báyìí.
Olúgbòdú, dákun, níbi tọ́rọ̀ dé báyìí, kí la á ṣe tí gbogbo ìlú ó fi rójú tí ó ráyè, tí nǹkan mọ́ ọ lọ bó ṣe yẹ kó mọ́ ọ lọ, tára kábíyèsí ó sì yà, tí wọ́n ó jókòó padà sórí àpèrè àwọn bàbá wọn yìí? Dákun.
Ẹ fẹ́ kí ìlú ó rójú.
Bẹ́ẹ̀ni.
Ẹ fẹ́ kí ìlú Ayétẹ̀ ó ráyè.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ bá fẹ́ kí ìlú ó rójú, tẹ́ ẹ fẹ́ kí ìlú Ayétẹ̀ ó ráyè, ọba yín ó sì gbá wẹ̀wò. Bọ́bá yín ò bá wá kí n ṣakin tó jẹ́ kó jó ni wọ́n nínú ìran wọn. Ó lè forí ìtẹ́lẹ̀ kó gbàlú bòmí lọ. N ò fẹ́ rí nílùú Ayétẹ̀ mọ́.
Ẹ wá, ẹ mọ́ lọ.
Òṣùpá rororo.